Jẹ́ ilé Jésè o. Olúwa àwọn ọmọ ogun, yàgbó yájú ọkùnrin ogun, àwàwà wọ́wọ́ Olódùmarè. Hey, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, hey, Ọlọ́run Jákọ́bù, tí í ṣe Ọlọ́run Ísírẹ́lì o. Ó wà nílọrin lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ and it's all over the world. The Lion of the tribe of Judah.
Ọlọ́run àná, Ọlọ́run òní, ṣóun lọlọ́run títí láì. Kábíyèsí Olódùmarè, ìrírí mi lètò, ètò nìrírí mi.
The Rose of Sharon, the Lily of the Valley.
Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, ìran arọ́ba fín lọ́ba ń pa. Kábíyèsí rẹ̀, ọba àwọn ọba.
Jésù mi ni.
Jésù Kristi ọmọ Màríà, olùgbàlà aráyé, ó ṣe gbogbo ìgbà mi, ó kú ìtọ́jú mi.
Ọba lánàá, ọba lónìí, ọba títí láéláé.
Ọba tó ti wà kẹ́nìkankan ó tó wà, ọba tó ti jẹ tẹ́nìkankan ò mọ̀gbà tó jẹ, ọba tí ń fọba jẹ, bó bá rọba kúrò nípò oyè kò sẹ́ni tí ó bí, ọba títí láé ni.
Láéláéláéláé.
Òun náà là ń pè ní kábíọ́ọ̀sí, ọ̀rọ̀ tá a gìrìgbé mọ́ rẹ̀ níjà.
Wọlé fún ọ o.
Orí mi rèé, kábíyèsí o, mo forí balẹ̀ forí adé, adé ó tó ju adé orí baba ńlá kú baba wọn lọ.
Arúgbó ìgbà.
Àdàgbà mọ́ tẹ̀pá ńlẹ̀, arúgbó ìgbàanì, arúgbó láíláí, àdàgbà mọ́ pàròyè, ògbólógbòó àgbà ọ̀run.
Ọba nìrè.
Bàbá tí ń bá ní rìn tí mú kí ìyà tán láyé ẹni, bàbá tí ń bá ní rìn tí mú kóṣì tán láyé ẹni.
Kú ìyàtọ̀. Kábíyèsí
Olùtọ́jú àwọn ọmọ rẹ̀, aláàbò, olùpèsè ni.
olódodo. Òwú orí fún ọ.
Ìwọ ni láyé mi, kò tún sẹ́lòmíràn mọ́, kò sẹ́ni ó lè gbògo yìí bí kì í bá ṣèwọ. Mo dúpẹ́ o, torí pé o tún jẹ́ kó ṣeé ṣe fún èmi àti àwọn aráalé mi, àwọn ènìyàn mi àti àwọn olólùfẹ́ mi lónìí.
Ìmọ́lẹ̀ yayò láàrin òkùnkùn ayé.
N ò lè ṣaláì má dúpẹ́ lọ́wọ́ rẹ, atófaratì bí òkè, ìwọ náà lọ̀rọ̀ tí ń gbénú mi fọhùn.
Abánigbẹ̀rù ẹni.
Ó ní kí n ṣáà ti lanu, mo ní bó o ní í ṣe sọ, onímọ̀ worry His Grace Ọmọlọ́lá, ṣáà ti lanu wọn kún.
Olójú jẹ́ bọ́ọ̀rì.
Ẹ̀mí ṣáà ńlá ni ìwọ ló ń sọ.
Hey,
Ọ̀rọ̀ ìpilẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ àtètèkọ́ṣe.
Alágbájẹ́ bọ́ọ̀gbé.
Kábíyèsí tí ń bá mi ṣe, kí ni mo mọ̀ tí mo lè dá ṣe?
Ọlọ́run jẹ́ ń bọ́ọ̀rù.
Ìwọ ní bá mi ru ẹrù ayé mi àti ẹrù ayé àwọn olólùfẹ́ mi gbogbo.
Àrí ìró àlá.
Tẹ̀yìn wá yóò ti padà lẹ́yìn mi, yóò sì ní kí n gbẹ́nu mi sọ̀hún pé mo rí òun fín.
Dẹ̀ lè rọba lóyè.
Ṣùgbọ́n kò fi mí kalẹ̀ ẹlẹ̀, adúró ti ni lọ́jọ́ gbogbo ni.
The Almighty God.
Òun ló ní dúró mi, òun ló ń gbẹ́jọ́ mi rò ní gbogbo ibi wọ́n ti ń dá mi lẹ́bi lórí pẹpẹ wọn nínú pẹpẹ ìdájọ́ òkùnkùn.
The Almighty.
Òun náà ní dáwọ́ náà láàrí. Ọjẹ́ yìí, ọjẹ́ gbéga.
Almighty
His Grace Epsiba Ọmọlọ́lá ló kọ tèmi, mo ní ṣe dáadáa ni mo bá yín níbẹ̀ o.
God. Ẹ̀yin náà
Ètò ìrírí mi náà ló gorí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́.
ni. Ẹ̀yin náà
Tọ́ mo ní gbogbo ilé, ẹ kú ilé o.
Nílé lóko.
Gbogbo èrò ọ̀nà, ẹ kú rìn.
Nírìn àjò. Ẹ̀yin náà
Gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ lẹ́nu iṣẹ́, ẹ kú iṣẹ́.
ni.
Bóòlù ní ti rí.
Bàbá mi o.
Àkùkù kó èrè oko délé lágbára Olódùmarè.
Ẹni tó ní wà
Àti èmi àti ẹ̀yin, a ò ní ṣàṣetì.
pẹ̀lú bọ́lá rẹ̀ láti 1 year
A ò mọ̀ ní ṣàṣedànù.
old. Ó sì ń bẹ síbẹ̀
Gbogbo ṣòwòṣòwò, mo ní bó o ní.
síbẹ̀ torí òun kì í
Ẹ ó rọ́jà yín tà, ẹ ó sì rérè ńbẹ̀.
gbapò rẹ̀ dà.
Gbogbo wa pátápátá ò ní ṣiṣẹ́ fún oníṣẹ́ láṣẹ Olódùmarè.
The president that was never voted for. The
Gbogbo yín pátápátá ni mo kí, wọn ò lólódì láàrin yín o.
I am that I am.
Ẹ ṣé púpọ̀, ẹ kú gbogbo ìgbà mi ńgbà má ti bọ́ sórí afẹ́fẹ́ tí ẹ máa ń darapọ̀ mọ́ mi.
The president that was never
Gbogbo ẹ̀yin èjìká tí ò já sọ mi ó yẹ̀.
never voted for.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀.
Olúwa àwọn ọmọ ogun.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé abala mẹ́ta ni abala ètò ìrírí mi.
Gbogbo ènìyàn tí ń bẹ láàyè.
Abala àkọ́kọ́, ìṣẹ́jú 10 tá ó fi yin bàbá mi lógo ni.
Ẹ ké hallelujah mẹ́ta.
Ṣó ti wọ bàtà ijó? Èmi máa ń sọ wípé gbàgbé ohun tó ń là kọjá, àní oyin. Gbéga kó yìn lógo, kó wo ohun tí ó ṣe nínú ayé rẹ̀. Gbéga kó yìn lógo, kó wo bí ó ti ṣe lànà. Ṣó ti yá? Ìjó yá o, ìjó bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Áńgẹ́lì nínú dúdúrú wúrà. Kí gbogbo yín júbà tẹ́ ń wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ báyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọwọ́ ẹ̀ lókè. Ẹ̀yìn o. Ìbùkún fún Olúwa ọkàn mi.
Yìn lógo kó fi ìbùkún fún orúkọ rẹ̀.
Ẹ̀yin múra padà sí ibò.
Ó wọlé ọba mi tí mò ń jó, abala yìí náà láwa, ìṣẹ́jú 10 là ó fi ṣèyẹn.
Ẹ̀yin mi ò gbọ́.
Ṣó ti ṣe tán? Ṣó ti ready? Ó yá, máa jó.
Báyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹni mú ìdánwò bí òkun ìfẹ́. Gbóhùn sókè. Mú ìdánwò bí òkun ìfẹ́. Kò sọ wá pọ̀ mọ́ ohun ọ̀run. Mo gbàgbọ́ tí ṣẹ́gun ìrètí tí kì í ṣan. Fún ilé ògo tó ti gbẹ́ tó ti gbẹ́ yìí. Ìbùkún fún Olúwa ọkàn mi. Bọ́lá rẹ̀ kọrin kan lọ́jọ́ sí o. Òyìnbó ọ̀rẹ́ ọmọ mi ṣó ń gbọ́. Bídèmí ṣó ń gbọ́. Jàgàjàgàjàgà ṣó ń gbọ́. Rèhóbóòtì ṣó ń gbọ́ o. Ó dọ̀wọ́ ẹ ò tó bá sọ̀rọ̀.
Ṣó mọ̀ pé Jòsáfátì ojú ogun ló ń lọ tó gbàpótí ẹ̀rí síwájú tó kó àwọn akọrin tẹ̀lé? Ìwọ kọ́ ló lè jagun ayé rẹ, fi fọ́lọ́run jà.
Gbé sókè ọkọ mi yìí ọba ọ̀run.
Yìn lógo kù ṣẹ́jú díẹ̀.
Ọ̀rẹ́ wá sí ọ̀rọ̀ wá sí ọ̀rọ̀. Dáríjì tàlàbà yìí bí rẹ̀. Tàlàbà yìí bí rẹ̀. Aládé wúrà mo wá gbé ọ̀gá ò bàbá. Orin yìí ni mo máa ń mú wá o, Jésù mi. Bísí sọ.
Ó kù ìṣẹ́jú kan, ó yá, mú ijó yẹn, ṣe bíi pé nǹkan kan ò tiẹ̀ ṣe ọ́, ṣe bíi pé kò sí àìsàn kankan lágọ̀ọ́ ara rẹ, ṣe bíi pé kò tiẹ̀ sí nǹkan tó ń rò. Yìn ín lógo. Mo rántí wípé Dáfídì ń tí máa fi ń gba nǹkan lọ́wọ́ bàbá nìyẹn. Ìwọ náà fi ìyìn gbà lónìí.
Ṣòǹgbọ́, ṣòǹgbọ́, ṣòǹgbọ́. Kùkùté ilé Jésè, ó wá yìn ọ́ o. Hey, Àràbà ríbitì, àràbà ríbitì, àràbà ríbitì o, àràbà ríbitì. Ọlọ́run alààyè, ìwọ nìkan lògo yẹ. Ah! Ẹ́? Bọ̀dá yẹn sọ̀rọ̀, áńgẹ́lì Olúwa wà lọ́dọ̀ ẹ.
Bọ̀dá yẹn sọ̀rọ̀, àǹtí yẹn yìí náà sọ̀rọ̀.
Tó wọ aṣọ funfun yìí sọ̀rọ̀.
Ẹ lanu kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ̀yin bàbá yẹn lógo.
Àràbà ríbitì, àràbà
Ó ní ògo yẹ fún, ó ní ìyìn yẹ fún.
Àràbà ríbitì o.
Mo ti ń darí wálé náà nìyẹn díẹ̀díẹ̀.
Àràbà ríbitì. Ọlọ́run alààyè, ìwọ nìkan lògo yẹ. Ń gbọ́.
Kò sóhun tí Ọlọ́run ò lè ṣe nínú ìyìn, kò sóhun tí Ọlọ́run ò lè fi ìyìn ṣe.
Dòdò ń dá wà.
Ó ń fi ìyìn jagun, ó ń fi ìyìn ṣẹ́gun, ó fi ìyìn dáǹdè. Ó fi ìyìn tú sílẹ̀. Ó fi ìyìn lànà. Kábíyèsí mọ̀ ní ajídára mọ̀ ní lórí ìtẹ́.
Ìwọ
Bàbá tí ń ba lórí ìtẹ́ tí ń ṣe ohun tó wù ó yá wá jó ijó yìí ná.
nìkan lògo yẹ. Tó o bá ti jó dáadáa, ògo kan nìyẹn. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, àyàmàrọ́bẹ̀ ẹ̀ ṣètàṣọ. Tí o bá lè jó dáadáa, record rẹ tí ó dè mọ́lẹ̀, ẹ̀ tó dè mọ́lẹ̀, á papòdà, record ẹ̀ á jáde. Àràbà ríbitì, àràbà ríbitì, àràbà ríbitì o, àràbà ríbitì. Ọlọ́run alààyè, ìwọ nìkan lògo yẹ. Ń gbọ́.
Tọ́ ẹ kú lẹ́lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, kódà ẹ yà mí lẹ́nu lónìí o. Gbogbo tẹ̀ tí fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ náà wá sí o. Victoria Adébáyọ̀, ẹ ṣé púpọ̀.
Ìwọ nìkan lògo yẹ.
Ifunaya, you're welcome.
Ìwọ nìkan
Kate, you're welcome.
nìyí yẹ o.
Mo pé lọ́lá, ẹ ṣé gan-an ni. Àǹtí Ìyábọ̀, ẹ ṣé púpọ̀.
Ìwọ nìkan lọ́lá yẹ.
Àǹtí Kẹ́mi, mo dúpẹ́ o. Raji Adé, thanks for joining.
In the name of Jesus.
Lady T, God bless you. User 5510, thank you so much.
Ògbóyìnbó.
Àti gbogbo ẹ̀yin tó kù sí mi ò lè dárúkọ.
Mi ò gbọ́ tó wí.
Ní orúkọ Jésù, ohun gbogbo tó ń pa wá lẹ́kún, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò sọ di ẹ̀rín o.
In the name of Jesus.
Mo ṣúre, mo sì gbàdúrà fún gbogbo àwọn tó wà lábẹ́ ìdè lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí mọ́ kó tú yín sílẹ̀. Ìdèkídè tó wù kí ọ̀tá fi dè yín, lórúkọ Jésù, àṣẹ ìtúsílẹ̀ kó bà lé yín.
Káyé rẹ máa dára.
Àti bọ́ sáàrin agbami ètò náà nìyẹn, wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan.
Ìrànlọ́wọ́ ti dé bá ọ.
Níbo la bọ́rọ̀ dé ní ìjẹ́jọ́? Àparí ọ̀rọ̀ ti jẹ́ ẹ̀jọ́, mo fẹ́ mú abala ọ̀tún mi lónìí.
Ó ṣàmì, ó dọ̀wọ́ ẹ o.
Ṣùgbọ́n kí n tó wọnú agbami ìtàn yẹn lọ,
In the name of
ẹ̀yin alágbára, ẹ ṣe pẹ̀lẹ́, ṣe mẹ̀dọ̀.
Jesus.
Ẹ rántí wípé ẹnìkan ò lólé ayé gbọ́.
Bàbá mi arúgbó.
Àwọn tó lólé ayé lánàá dà? Àwọn alágbára ayé àná dà? Àwọn akọni àná dà? Wọ́n mọ̀ ti papòdà, wọ́n mọ̀ ti lọ.
Kùkùté
Agbọ́nà tán páwọn kan domi, àwọn kan dòkúta.
Jésè.
Ló bá tán, ló bá mọ̀ tán.
Ó ní ìràwọ̀ rẹ̀ á yọ.
Àtàwọn àti agbára wọn. Wọ́n dòkúta, wọ́n di omi. Kò sẹ́ni ó lè gbé sórí lórí ilẹ̀ èpè títí láéláé.
Ẹni yẹn ò sọ̀rọ̀ sókè
Bẹ́ẹ̀ ni bó ṣe rí náà nìyẹn.
bẹ́ẹ̀ yẹn.
Àní ẹ máa rántí ẹsẹ̀ mẹ́fà.
In the name of
Ẹ máa rántí ọjọ́ tẹ́lẹ̀mí ó gbà á.
Jesus.
Ẹ máa rántí ọjọ́ tẹ́ni tó fún yín ní ẹ̀mí ẹ̀ tó sọ pé òun fẹ́ gba nǹkan padà.
Jésù tó ti ń bá mi
Ẹ má lu agbára nílòkulò.
kiri.
Ẹ rántí wípé àwọn tẹ́ ẹ̀ ń lo agbára lé lórí, Ọlọ́run náà ló ṣẹ̀dá wọn.
Látọmọ ọdún kan.
Ẹ má pààyàn lápasáyé mọ́. Ẹ má fini sórí ìdè mọ́.
Tí ò dọ̀wọ́ mi lọ́jọ́
Kálukú ló lára àtọlọ́run ní kó wá dá. Ẹ jẹ́ kálukú rárá rẹ̀ dá.
Torí mò ń ṣe ohun tó wù ú
Ojú kòkòrò ní ń bá yín jà.
ní o.
Ah, ẹnu mi àgò.
Gbé sókè,
Mo ríra mi sínú bó ẹ̀jẹ̀ Jésù.
gbé sókè níbẹ̀ yẹn.
Mo dòdò Kristi àpáta, torí pé ilẹ̀ mìíràn iyanrìn ni. Mo wí ń ò dá wí, bẹ́ẹ̀ ni mo sọ̀rọ̀ ń ò dá sọ̀rọ̀.
In the name
Nítorí pé iṣẹ́ tí mò ń jẹ́, àràṣẹ tó rán mi ni.
of Jesus.
Bí ò bá rán mi, n ò ní jẹ. N ò ní ṣìwí láṣẹ Ẹlẹ́dùmarè.
Yóò ní lè gbogbo rẹ̀ mọ́.
N ò ní fẹsẹ̀ sílẹ̀ fẹ́nu kọ. Kábíyèsí Ọlọ́run tó ń tì mí lẹ́yìn.
Bídèmí gbóhùn sókè
Mo tún ti dé lórí ètò lónìí.
níbẹ̀ yẹn.
Ó yá, wá bọ́ sójú iṣẹ́ o, torí kò sóhun tí mo lè dá sọ. Ìmọ̀ kan tí mo ní mi ò sí.
Obìnrin tó wọ́ ọmọ yẹn ò sọ̀rọ̀.
Òye kan tó yé mi ò sí. Ó yá, wá darapọ̀ mọ́ mi.
Kábíyèsí Olódùmarè.
Wàá fọmọ rẹ wá náà mọ́ dúró.
Wàá gbaṣẹ́ rẹ ṣe o. Ìwọ ló níṣẹ́.
Ọlọ́run bàbá mi ló ní wíwú ọbẹ̀.
Wàá gbaṣẹ́ rẹ ṣe. Tọ́ mo tún ti dé lẹ́ẹ̀kan sí i.
Ọlọ́run bàbá
Ṣe ti wá nǹkan fìdílé àbẹ́ ti fìdílé nǹkan?
mi ọba dáre ló wí bẹ́ẹ̀.
Kí n tó wọnú ìtàn òní.
Ọlọ́run bàbá
Mo ti bi àwọn alágbára ayé kan ṣe mẹ̀dọ̀.
àbíyè ló wí bẹ́ẹ̀.
Kan rántí pé àwọn náà ó lọ jábọ̀ lọ́jọ́ kan. Kò mọ̀ sẹ́ni tí ò ní jábọ̀.
Babalọ́lá ní wí fún ọ.
Gbogbo àmọ̀lá jábọ̀. Lábẹ́ àkóso bó ti wù kó rí.
Ayé rẹ̀ á ládùn.
Ẹnìkan ò mọ̀ ní ju sáyè. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi rìnrìn àjò ní ìjẹ́ ẹ̀jọ́.
You say amen, amen.
Ọ̀sẹ̀ 2 mo fi sọ ìtàn tí mo parí níjẹ̀ ẹ̀jọ́.
Máa bá
Ìtàn yẹn náà ó kún díẹ̀.
gbàdúrà fẹ́yàn tí ò bá sàmí.
Obìnrin tó kó sọ́wọ́ wòlíì.
Tó bá lọ gbé sí
Ọmọ ọlọ́mọ tó rìnrìn àjò.
pé kò ní sọ̀rọ̀.
Tó lọ ṣáájú ara rẹ̀ lọ́dọ̀ wòlíì tó kó sínú páńpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ mọ́ lásán ọ̀tá parí ìtàn náà ní ìjẹ́ ìjọ.
Yóò rẹ̀ dàbí orí o.
Nígbà tí ẹnìkan gbọ́ ìtàn yẹn lọ́jọ́ àkọ́kọ́ tí mo sọ,
Everybody
ẹnìyẹn ló wá pè mí sábẹ́ aṣọ tó wá sọ nǹkan kan náà fún mi.
dance for Jesus.
Ohun tí ẹnìyẹn sọ fún mi lèmi náà tún fẹ́ sọ sórí afẹ́fẹ́ lónìí. Fún mi lèmi náà tún fẹ́ sọ sórí afẹ́fẹ́ lónìí. Èmi ò wá láti yọ ẹnu sùtì sí yín, ṣùgbọ́n mo fẹ́ ká wo ara wa wò. Àwọn nǹkan kan wà tá à ń ṣe tí ò yẹ ká ṣe. Èmi á máa sọ, mo sọ ní ọjọ́ tí mo fi ń ṣe ti wòlíì pé bọ́ ọba ṣẹbọ kúkú ṣẹbọ káyé mọ̀ pẹ́ lẹ́bọ ni ọ́. Princess, káàbọ̀ sórí ètò.
Gba visa.
Fúnlọ́lá Florence, ó tójọ́ mẹ́ta àbí kẹ́ ṣe púpọ̀.
Worldwide.
Àti gbogbo ẹ̀yin tí mi ò tí ì dárúkọ o.
Worldwide. Olúwa ló sọ
Tó bá fẹ́ ṣe ẹlẹ́bọ, ṣe ẹlẹ́bọ.
bẹ́ẹ̀ o.
Respect, you are welcome, thanks for joining.
Ẹni bá lóun máa dá a dúró.
Tó bá sì mọ̀ wípé n tó ń bẹ lọ́wọ́ rẹ náà ló fẹ́ fi ṣiṣẹ́, mọ́ fi ṣiṣẹ́.
Ó papòdà.
Thanks so much, Princess, thanks for the so much, Princess, thanks for the àmọ́ iṣẹ́ àáfàá rẹ.
Ẹ sàmì.
Máa ṣe yá àlá ò níbi tó ti ń ṣiṣẹ́ àáfàá.
Ọ̀nà àlà.
Ìwọ tó ń wàásù, tó ń ṣe wàásù fún àwọn ènìyàn, ó ń wàásù, bẹ́ẹ̀ ni ó ń ṣe wàásù fún àwọn ènìyàn, ó ń kọ́ àwọn ènìyàn ní ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n níbo ni ìwọ fi ti tiẹ̀ sí?
Orí burúkú ọ̀tún jẹ́ tirẹ̀ mọ́.
Ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe mẹ̀dọ̀, gbogbo ẹ̀yin aláàfáà, gbogbo ẹ̀yin ni mò ń bá wí lónìí o.
Ó gbọ́wọ́ ẹ̀ sókè kó sàmì.
Èmi wí pé bó bá mọ̀ pé wàá ṣẹbọ, kúkú ṣẹbọ.
Wàhálà kò bá
Ohun tó bá mọ̀ pé wàá ṣe, kó kúkú ṣe é.
pamọ́ o.
Ẹsẹ̀ kan nu ilé, ẹsẹ̀ kan ta láàfẹ́.
Ayọ̀ ayọ̀ ní
Bó bá ṣe pẹ́lẹ́bọ lórí ìrìn àjò, á ní pé ọ̀nà rẹ̀ ló ń tọ̀.
tiwa o.
Bẹ́ẹ̀ ni àwọn náà ni àwọn iṣẹ́ yẹn lọ́wọ́.
Èyí tó kù fọ́dún ìparí.
Ṣùgbọ́n Kùránì tó gbé dání, ṣe iṣẹ́ kó má dèèyàn, kó má ba yé ẹni jẹ́ ló wà fún ni.
Ayọ̀ ni.
Àwọn iṣẹ́ ká máa de obìnrin mọ́lẹ̀, kóbìnrin má rántí ibi tó ti ń bọ̀ mọ́.
Tó bá lọ
Nítorí pé obìnrin jẹ́ alásìkí, torí pé ojú ológo ẹni.
síwájú, ayọ̀
Torí pé obìnrin jẹ́ ẹlẹ́wà, ẹ̀sìn dé mọ́lẹ̀. Ibi mò ń lọ ò jìnnà, ibi mò ń yà ló pọ̀.
Tó bá dà ìwẹ̀ ìwò,
Ẹ̀yin àfáà,
ayọ̀ ni.
ẹ dákun, ẹ bá mi ṣíà fídíò yìí fún àwọn àfáà.
Àmì yẹn lọ lè sọ̀rọ̀ sókè.
Mi ò kẹnu àbùkù fáwọn àfáà, bẹ́ẹ̀ ni wọn ò sì rí wọn fín.
Ẹ tó wà ní kankan lọ́hùn yẹn
Ṣùgbọ́n ohun gbogbo tó o bá ń ṣe pátápátá, o jẹ́ àfáà, o jẹ́ wòlíì, o jẹ́ pásítọ̀, o jẹ́ lèmọ́mù, ajíhìnrere ní ọbikíbi tó bá wù kọ́lọ́run ó tò ọ́ sí, ipòkípò tó bá wù kọ́lọ́run ó tò ọ́ sí nínú ìrìn àjò ẹ̀sìn yìí, irú agbára tó wù kọ́lọ́run lè jogún fún ọ, àbí agbára tí wọ́n fúnra rẹ̀ wá fúnra ara rẹ̀.
sọ̀rọ̀. Name of Jesus. Amen. Amen.
Torí pé Ọlọ́run Olódùmarè kì í jogún agbára burúkú fún ni o. Agbára tí Ọlọ́run fún àwọn àyànfẹ́ rẹ̀ pé ká máa fi tú ni, kì í ṣe ká máa fi dè. Wọn ò ní ká máa fi di àwọn ọmọ ọlọ́mọ, kò ní ká máa fi ba ayé aláyé jẹ́. Ó ní ká máa fi tú sílẹ̀ ni. Ó ní ká máa tú àwọn tó ń sunkún nínú ni, kò ní ká dákún ẹkún wọn. Ṣé kìí ṣe pé ìwọ ń pa àwọn èèyàn lẹ́kún sí ni? Àwọn tó rí ṣé Bíbélì ṣe sọ nìyẹn, ṣe bọ́lọ́run ṣe gbé lé yín lọ́wọ́ nìyẹn? Èmi ń bèrè ni, mo fẹ́ kẹ́ ẹ dáhùn. Ìbẹ̀rù Olúwa lohun àkọ́kọ́.
Ẹni bẹ̀rù Olúwa, àníṣe ẹ̀rù ò bà á láti pọmọ ẹnìkejì rẹ̀ lẹ́kùn. Ẹni tó bá bẹ̀rù Olúwa kò ní ṣeé ṣe fún láti dáyàn gúnlẹ̀. Ẹni tó bá fi ìbẹ̀rù Olúwa ṣe àkọ́kọ́ kò ní wò pé ó yẹ kó mọ̀ de ẹni ọmọdéni mọ́lẹ̀ ni. Àní ibi mò ń lọ ò jìnnà, ibi mò ń yà ló pọ̀. Ẹjọ́ gbogbo ìwọ tó bá níṣẹ́ tó fi ń dèèyàn mọ́lẹ̀, tó ní lọ́wọ́ tó sì fi ń dèèyàn mọ́lẹ̀ ń tòótọ́, ìbádára kó o jáwọ́ o, torí pé òjò ẹ̀sìn sú yóò sì rọ̀. Láṣẹ Elédùmarè, òjò ẹ̀sìn rẹ̀ ó rọ̀, torí pé jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ làwọn ọmọ ọlọ́mọ wọ́nà àti ìgbàlà. Ìgbàlà ni wọ́n wá, ìgbàlà ni wọ́n wá ṣẹlẹ̀. Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn jùyọ̀, ìlú tí kì í gbẹ́kún, ìlú tí kì í ṣòro, ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlùjánnà, nílùú Gèrè Álẹ́mẹ̀. Ìlọrin mọ̀ ni mo dé sí lónìí. Ẹ wò ó, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin àfáà Ọlọ́run tí ń bẹ ní Ìlọrin, mo mọ̀ pé ọ̀pọ̀ ń fòtítọ́ ṣe é, ṣùgbọ́n fún gbogbo àwọn tí wọ́n bá fòtítọ́ ṣe é, Olódùmarè máa ń bẹ lókè, ìmọ̀ ń wò yín. Ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe pẹ̀lẹ́. Wò ó nínú ìtàn yìí, gbogbo ẹ̀yin tí ẹ ní abilékọ, àwọn ọ̀sọ́rọ̀ abilékọ, ẹ bá mi share rẹ̀ sí wọn. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan kọ́ lèèyàn ń tojú bọlé fún. Nǹkan kékeré báyìí ti tojú bọlé káàkiri. Before you know it, ká tó dijú ká tó lajú, ẹ ti dìyàwó àfáà. Ká tó dijú ká tó lajú, ẹ ti dìyàwó wòlíì. Ká tó dijú ká tó lajú, ẹ ti dìyàwó adáhunṣe. Bá ń gbọ́ àgbọ́n apọ́nbéporẹ́, ọ̀rọ̀ pọ́tọ́ bí ọ̀ká, ó ṣìgbọ̀nlẹ̀ díẹ̀, ó yé eyín báwọn. The dream of every man, so beautiful.
Yes, I sing it.
Pupa ẹ̀dẹ̀ ní kì í ṣe àwọn tó ń fi cream bóra o. Ó mọ̀ ní.
Ẹ bá mi fún ọ.
Ọlọ́run ṣe é orí ọkọ, orí ilé ọkọ jòkó sí. Àní ẹ bá mi share rẹ̀, mo fẹ́ káwọn abilékọ gbọ́ eléyìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ wà, obìnrin mìíràn wà tó pé fúnra rẹ̀ ló ṣíra rẹ̀ nídìí kúrò nílé ọkọ o, látara ara gbígbóná. Àní o ṣe mẹ̀dọ̀, what will be will be. Ọlọ́run ló ní ètò ayé gbogbo wa lọ́wọ́. Òun ló ń tó, kì í ṣe ènìyàn.
Angels are praising.
Òun ló mọ bí ó ti ṣe ṣe, kì í ṣe ènìyàn. Ènìyàn kankan ò lè ṣe bó ò bá ṣe. Kí ni mò ń bá bọ̀? Torí pé ní bá lọ ló bá kú. Àti Rèbékà, ẹ káàbọ̀ padà sórí ètò. Ohun tí mò ń try àti sọ ni wípé àní ọmọbìnrin yìí ló dọjọ́ ọjọ́ kan lọ, ọ̀rẹ́ kan alábòsí kan wá fi ẹjọ́ ọkọ rẹ̀ sùn. Ó ní, "Ọ̀rẹ́ mi, ṣáà wò ó." Ó ní, "Ọkọ rẹ̀ ti ń nasẹ̀ síta o. Mo rí ọmọbìnrin ẹlẹ́sẹ̀ tó tò tó kan nínú ọkọ̀ ọkọ rẹ̀. Ó ti tọ́jọ́ 3 tí mo ti ń rí wọn tí wọ́n ti ń jọ ń gbéra wọn káàkiri." Ara bù máṣọ. Ṣe mọ̀ pé tọkùnrin bá wà tí ń tọ́jú ilé? Ayọ̀mídé, káàbọ̀ sórí ètò. Bákùnrin bá ń tọ́jú ilé, tó bá ń ṣojúṣe rẹ̀, tí ń kẹ́ obìnrin, tí ń gẹ̀ ẹ́, irú obìnrin bẹ́ẹ̀ kì í máa ń fẹ́ lórogún, torí yóò wò pé tóun bá lórogún, gbogbo ìtọ́jú yìí sí ọkọ òun fún yìí kò ní lè fún un mọ́, kò ní fẹ́ kọ́ bá ń ṣí ọkọ òun rárá rárá. Gbogbo attention tọkọ ń fún un, ó wò pé kò ní lè fún un mọ́. Kárẹ̀mọdé Ayọ̀mídé, o ṣé púpọ̀. Orí ẹ̀ ó kànkè, ṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀. Bó ni mo ti bọ́rọ̀ dé báyìí, lọ́rẹ́ rẹ̀ bá sọ fún un pé báyìí kàṣá báyìí kàwòdì, ó mọ tí mo mọ̀ rí mà ní pẹ̀lú ọkọ rẹ̀.
Bọ́lá rẹ̀ kọrin kan lọ́jọ́
Ó ké ní láyé kò ní jẹ́ bẹ́ẹ̀.
sí o.
Ohun tí ó bá gbà lòun ó fún un. Ọ̀rẹ́ mi, jòkóó, dákun dáàbọ̀ bó lọ́mọ tí mo lè lọ,
Ó wí pé,
tí mo lè ti ṣáájò tí wọ́n fi ní gbọ́kọ mọ́ mi lọ́wọ́.
Ó wí pé,
Ọ̀rẹ́ ní kò ní burú kò bàjẹ́, àfáà kan ń bẹ ládùúgbò wa, wọn ò ní dárúkọ.
Ó wí pé,
Wọn ò ní dárúkọ àdúgbò yẹn rárá.
Ta ló dàbí rẹ̀?
Ṣùgbọ́n ìlú Ìlọrin ló ti ṣẹlẹ̀. Ló bá ní ṣé àfáà yẹn ṣe dáadáa, iṣẹ́ rẹ̀ jẹ́ oníṣẹ́ rẹ̀ jẹ́.
Ta ló dàbí
Ó ṣèwà Ayọ̀mídé, ojú òní tì ọ́.
rẹ̀? Arúgbó
Kò ní tán níbi tó ti ń mu lórúkọ Jésù.
ọjọ́ nínú wọn.
Ọwọ́ rẹ̀ ó mọ rò.
Ọjọ́ nínú wọn.
Ọwọ́ rẹ̀ ó mọ rò. Àwọn lọ lé àfáà.
Tí yẹn gbóhùn sókè.
Nígbà tí wọ́n délé àfáà,
Kọ̀dá ìṣòro nínú.
obìnrin yìí kọ́là yìí ó ṣe fàáfàá pa àfáà, dákun gbà mí. N ò fẹ́ kọ́kọ́ mi fẹ́yàwó mi lé mi. Mi ò fẹ́ kọ́ má mi dùjókòó mi. Mi ò fẹ́ kóbìnrin mi dé bá mi ṣorogún. Ọmọ kan ṣoṣo mọ ẹ̀ṣẹ̀ bí fọ́kọ mi.
Ta ló dàbí rẹ̀?
Dákun gbà mí, rà mí kalẹ̀ lẹ̀. Àfáà ní ó fọkàn balẹ̀, ó ní kò séwu.
Bàbá mi ò gbénú wúndé.
Àfáà ní kó fọkàn ara rẹ̀ balẹ̀ lẹ̀.
Ṣọlá.
Ó lóun ó ṣiṣẹ́ fún un.
Jagajìgì ọba.
Ó ní yóò wé ọṣẹ.
Ọba.
Òun sì ṣe àtọ́lá fún un.
Arúgbó
Àfáà béèrè iye kan. Ọmọbìnrin níṣẹ́ bá ṣe towó, ní kò sí problem. Ó sì fún lówó.
Òyìnbó ní the
Àfáà ṣiṣẹ́ fún o.
Ancient of Days.
Ògúnmọ́lá, you're welcome. Thanks for joining.
The
God bless you in Jesus' name.
Rose of Sharon.
Sàfáà máa ṣiṣẹ́ fún ọmọbìnrin yìí.
The lily of
Ohun tọmọbìnrin yìí màmá náà nu.
the valley.
Kó tó dijú, kó tó lajú, ó ti da ya àfáà.
I am that I am.
Ya àfáà.
That I am.
Tojúbọ̀ ni màá tojúbọ̀. Mi ò lè gbà níṣẹ́ kẹ́nìkan kan wá dé láti ibì kan kó wá gbóyún wá ká mi mọ́lẹ̀. Gbóyún wá ká mi mọ́lẹ̀.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Kábíyèsí tí ò sẹ́ni tó lè ṣàkàwé.
Èmi ò rí
Yetunde, you're welcome. Thanks for joining.
àkàwé Jésù
User 52450, you're welcome.
nínú ayé.
Kí ni mò ń bá bọ̀? Kí ni mò ń sọ lọ náà?
Àkàwé rẹ̀ ò sí lọ́run o.
Mo rò pé ń bá mi dé ẹ̀ ń gẹ̀ tiẹ̀.
Tó tó ọba.
Bọ́mọbìnrin ṣe jòkó sílé àfáànú o.
Nígbàkejì.
Àfáà tó ṣe wípé ó tó bíi lọ́mọ ni. Kábíyèsí Olódùmarè. Àfáà tó ṣe pé kì í ṣe oníyàwó kan, kì í ṣe oníyàwó méjì ni o.
Àkàwé rẹ̀
Ìyàwó mẹ́ta mẹ́rin níbẹ̀ ńlé àfáà already.
ò láyé àti lọ́run.
Ó wá fọbalẹ̀. Ọmọbìnrin yìí kó jáde kúrò nílé ọkọ rẹ̀ láì bọ́kọjà, láì ṣe pé òun àtọkọ ní gbọ́n mi sí omi ò tó. Mọ́mí Yétúndé, ẹ káàbọ̀. Ó mọ̀ padà sọ́dọ̀ àfáà. Ká tó wí ká tó fọ̀hún, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá nílé. Àwọn òbí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá, torí pé nígbà náà tó délé àfáà, tọkọ bá ti pè é, ajágbe mọ́kọ, á gbọ́kọ ṣépè, á ní kọ́kọ́ mọ́ pè mọ́ láíláí. Ọkọ lọ sí ọ̀dọ̀ àwọn òbí pé dákun, ẹ bá wáyàwó mi jáde. Àwọn òbí náà béèrè lọ́wọ́ ọkọ pé kí ló ṣẹlẹ̀, bo ló lọ, bo ló dágbére? Ó ní kò dágbére ibì kankan. Wọ́n níṣẹ́ ń jà ní, ó láwọn ò já. Ó ní ṣùgbọ́n kò sígbà tóun bá pè é, ó máa ń gbé òun ṣépè ni. Báwọn òbí náà bá pè á ní kán fi òun kalẹ̀ lẹ̀, kán fi òun kalẹ̀ lẹ̀, kán mọ́ ní òun lára. Iṣẹ́ tí ń dáhùn lára arábìnrin yìí.
Gbàmúgbàmú tí ò ṣe
Àní ó ṣe jẹ́jẹ́, torí pé kọ́kọ́ mọ́ bá fẹ́yàwó lè mọ̀ ló ṣe kó sì tàkútì eléyìí.
gbámú.
Wò ó, mọ̀ gbàdúrà fọ́kọ rẹ kó mọ́ ṣòkègùn. Ẹni mò ń sọ̀rọ̀ tí ò dáa, ẹni ṣóbìnrin ni mí ṣá, ẹni ṣé mo lè gbarú ẹ̀ ṣá? Ẹ ìkan sàn jù kan lọ. Àdúrà tó kàn máa gbà ní pé èyíkéyìí tó bá wù kán fẹ́ gbé lé ọ lórí, kó má ṣe èyí tí ó ṣe ọ nídìí, kó má jẹ́ èyí tó ṣe wípé yóò kọ ẹ̀yìn ọkọ rẹ sí ọ, kó má ṣe èyí tó ṣe pé yóò náwó aburú sí ọ tàbí sí àwọn ọmọ rẹ, tàbí kó gbàdúrà báyìí pé Olúwa bá mi gba ayé ọkọ mi. Kò sóhun tó ṣe lórí ìkúnlẹ̀ tọ́lọ́run ò gbọ́. Ìwọ náà lè kúnlẹ̀ kó bọ́lọ́run sọ̀rọ̀ ní kọ̀rọ̀ yàrá rẹ, yàtọ̀ sí pé kó o máa ṣáájò, kó o máa tójú bọlé káàkiri. Ibi obìnrin tí ń tójú bọlé tí ò ti gbàgbọ́, ibi obìnrin tí ń tójú bọlé tí ò ti gbàgbọ́ jọ ọ̀sọ́rọ̀ ọlọ́mọge ni tó ṣáájò lọ sílé wòlíì, torí pé kò fẹ́ káfẹ́sọ́nà òun fẹ́ lòmíràn. Àfẹ́sọ́nà rẹ̀ ti travel out of the country.
Ẹ̀rù sì ń bà kó má bàa fẹ́ lòmíì. Ṣé kò wá padà fẹ́ lòmíì? Ó fẹ́ lòmíì, ayé tiẹ̀ náà tí wá padà dá mọ́. Àní o ṣọ́léwọ̀, yé yalé káàkiri, ṣe pẹ̀lẹ́, ṣe mẹ̀dọ̀, ojú òní tẹnìkọ̀ọ̀kan wa. Ìyá mi tó ń gbọ́ ètò yìí, ọlọ́mọge lọ́dọ̀ tí múra lé ọkọ, tàbí ọlọ́mọge lọ́dọ̀ tó ti ń pọ́n, tó ṣe pé wọ́n ti ń lé káàkiri, àwọn ọkùnrin ti ń wá káàkiri, pé jòkó kó gbọ́ ìtàn yìí nítorí ọ̀la ni o. Kóun náà kọ́gbọ́n wípé kò sí ohun tá a béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò ní fi fún ni. Bó bá délé ọkọ, kò sí kí ìjì má jà. Ọkùnrin ò lè ṣe kán má ṣe ṣe ọkùnrin. Ṣé tiẹ̀ wá mọ̀ yìí pé kí n ṣe gbogbo obìnrin táwọn ọkùnrin yẹn ń bá sọ̀rọ̀ náà ń fẹ́ o? Bẹ́ẹ̀ ni, àwọn mìíràn wà tó ṣe pé àwọn obìnrin gan ní sá tẹ̀lé wọn lẹ́yìn, ṣùgbọ́n they are the type tó yẹ pé wọn kì í fẹ́ insult obìnrin, tó ṣe pé wọ́n máa wá ọ̀nà kan tàbí èkejì láti yẹ̀ ẹ́ lẹ̀ ni. Àní mọ̀jẹ̀ kára rẹ̀ ó gbóná jù kọjá ààlà, kó má fi ìgbónára ṣera rẹ̀ léṣe. Ọmọbìnrin abilékọ yóò má fi ìgbónára ṣera rẹ̀ léṣe. Níbi tára rẹ̀ ti gbóná tó ti lọ ṣáájú lọlé àfáà, ibẹ̀ mọ̀ ló ti wá dayé àfáà. Àní ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe mẹ̀dọ̀. What will be will be. Bọ́lá bá pọ́ ọkùnrin rí ọ̀fẹ́ ìyàwó méjì, èsì yọ lè ṣe sí. Àdúrà ló lè yanjú rẹ̀ ní kọ̀rọ̀ yàrá rẹ̀. Gbogbo nǹkan kọ́ láàjò ń yanjú. Ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe mẹ̀dọ̀. Níbo mo bọ́rọ̀ dé gan-an? Ọkọ nípò ti ṣú òun. Ọkọ dúró ọdún 1, ọkọ dúró ọdún 2, ọkọ ìyàwó àáfàá yìí. Lọ́jọ́ náà ló kó aṣọ síta tó bẹ̀rẹ̀ sí ní fọ aṣọ, tóun àti ìyá ọkọ rẹ̀ ń ṣawẹ́wàá, tí wọ́n ń ṣàwàdà níbi tó ti ń fọṣọ. Lójijì, ní ìṣẹ́jú kan, ní ààbọ̀ ìṣẹ́jú, ẹ kò sóhun tó gùn tí kì í tán, ohun tó gùn tí ò lópin, Ọlọ́run nìkan ni ò ní bẹ̀rẹ̀ tí ò lópin. Ayé yìí gan oníbẹ̀rẹ̀, yóò sì lópin. Ká tó mọ̀ sọ pé àwọn nǹkan tọ́lọ́run dá sílé ayé. Àní lọ́jọ́ náà, lọ́wọ́ àárọ̀ ni nǹkan ń ṣẹlẹ̀. Àfa ò sí nílé, àfa jáde. Aláfa ò sí nílé lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Kíní ìkákò lójú ọmọbìnrin. Ó kàn da aṣọ kalẹ̀ lẹ́nu, ẹgbọ́n náà bó mo wà. Ó wọ̀ tún, ó wò sí, ó ní àá, ibo ni mo wà? Ìgbà mi dára, káàbọ̀ sórí ètò. Ó ní ẹgbọ́n náà kò yé òun. Ìyá ọkọ rẹ̀ ní calm down, ilé ọkọ rẹ̀ ló wà. Wọ́n wá forúkọ ọmọ tó bí sí fún àáfà, wọ́n forúkọ rẹ̀ pé. Thanks so much, ìgbà mi dára. Wọ́n forúkọ tó ọmọ tó bí fún àáfà, wọn fi pè é. Ó ní rárá, ó lóun kọ́ ló ń bímọ òun o. Ó dárúkọ ọmọ tó bí sílé ọkọ rẹ̀ tó ti kúrò. Wọ́n ló ti wà ń bí tipẹ́, kódà ó ti lóyún, ó ti bímọ fáfáà. Ó ní àáfàá, àáfàá kẹ̀. Mọ́ bá fi àáfàá tọrọ fún un, ó lóun ò lè fẹ́. Àgbàlagbà làáfàá. Ẹ kúrò lẹ́sà, thanks so much, sir. Bàbá mi Dáramọ́lá, ẹ káàbọ̀, ẹ ṣé púpọ̀. Ó ní bá bá fi àáfàá táwọn lọ́rẹ̀ẹ́, òun ò tiẹ̀ lè dáhùn. Wọ́n ní tọ́ ó ti dìyàwó àáfàá láti bí ọdún mélòó kan sẹ́yìn, kódà ọmọ rẹ̀ rèé, àtijọ́ ń gbé, àtijọ́ ń sùn, àtijọ́ ń jì. Ó ní òun kẹ̀. Ó ní ṣé lóòótọ́ ni? Bó ṣe mú àdá, ó farabalẹ̀ pọ́n àdá.
Kùkùté ilé.
Ó farabalẹ̀ pọ́n àdá, ó béèrè pé bo ni àáfàá wà. Àáfàá sì wà lọ́dọ̀ ẹlẹ́hàá tó jẹ́ ìyàwó kejì.
Ògbóyìnbó.
Ẹ̀ ìyàwó nọ́mbà 2, ibẹ̀ ní ilé kéwú àáfàá wà. Bó ṣe mú ṣòkòtò tó wọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni tó kọrí síbẹ̀.
In the name of
Bó ṣe pariwo pé òní làáfà ó ráyé mọ́. Òun ó pa àáfà, òun ó sì para òun.
Káyé rẹ̀
Àwọn ọmọlékéwú bá rí i pé ìyá ń bọ̀ lọ́nà.
máa dára.
Ó ṣí ẹ̀há kúrò lójú. Ó ṣí ẹ̀há kúrò lójú.
Àmì arúgbó ọjọ́. Àmì arúgbó ọjọ́.
Ohun tó yẹ kó gbélé ayé ṣe láàrin ọdún bíi mélòó kan tó fi wà lọ́dọ̀ àáfà kò rí ṣe. Àáfà ti pa lẹ́kùn.
Ẹni yẹn ò sọ̀rọ̀
Bákàrẹ̀ Adébọ́lá, thanks for joining.
sókè ń bẹ̀ yẹn.
Bọ́lá, thanks for joining.
Sókè ń bẹ̀ yẹn. Mi kiri. Láti
Sorry for the break in transmission.
ọmọ ọdún kan.
Ó ní tóun bá délé, tóun bá rí léwọ̀, òun padà bọ̀ wá fún àáfà.
Ọ̀dọ̀ ọwọ́ mi lọ́jọ́ kan.
Bó ṣe gbéra nìyẹn. Wọ́n ní ó gbọ́ ọmọ rẹ̀, ó lọ́hùn kọ́ ló ń lọ́mọ ọmọ àáfàá ni.
Torí mò ń ṣe ohun
Ó kọjá lọ, ó lọ ilé ọkọ rẹ̀.
tó wù ú ni o.
Ó dé ilé ọkọ rẹ̀, ó ti báyàwó mìíràn nílé ọkọ.
Gbé sókè.
Ó ti bẹ́ lòmíì, ó ti bọ́ lójú edé míì nílé ọkọ.
Gbé sókè níbẹ̀ yẹn.
Ohun tó ń sá fún ẹni àní ó ní sùúrù.
In the name of Jesus.
Ẹni àní ó ṣe tó. Tó ní tó kọ̀ tó tò tó ni. Ẹjọ́ amẹ́nitò ló wà nù tó tò tó yẹ.
Ayé ò ní lè bò
Ẹ̀yin mathematician, ẹ bá mi kà á.
rẹ̀ mọ́lẹ̀.
Ṣé kò ti ju ẹyọ kan lọ? Tó ẹyọ kan náà ní kò ṣe.
Bídèmí gbóhùn sókè níbẹ̀ yẹn.
Àní ẹ ṣe mẹ̀dọ̀. Ẹ má jára yín mọ́ gbóná ju bó ti ṣe yẹ lọ. What will be will be. Ó má ṣe pé kò tójú bọ lé pé kọ́kọ́ má fẹ́ yàwó lé o.
Obìnrin
Ó ṣeé ṣe kọ́kọ́ má fẹ́ yàwó lé.
tó wọ́n ọmọ yẹn ò sọ̀rọ̀.
Ó ṣeé ṣe kó ṣe pé
Tó wọ́n ọmọ yẹn ò sọ̀rọ̀.
Ó ṣeé ṣe kó ṣe pé, ṣùgbọ́n kò yí ọ̀pọ̀ obìnrin míì.
Ọlọ́run bàbá bí èlò ní
Ọ̀pọ̀ obìnrin míì máa ń ṣe ju ara ẹ̀ lọ.
wíwú ọgbẹ́.
Àní ẹ bá mi ṣíà rẹ̀, ẹ bá mi sọ fún àwọn abilékọ.
Ọlọ́run
Àwọn tí wọ́n lè ṣe kán má ṣáájò, kí wọ́n má tójú bọlé.
bàbá mi ọba dáre lọ.
Àwọn tó ṣe pé iṣẹ́ kán máa di ọkọ mọ́lẹ̀ ni wọ́n máa ń fẹ́ ṣe. Ọjọ́ kan wàá lọ pé o fẹ́ di ọkọ rẹ mọ́lẹ̀, wọ́n gan fúnra rẹ ni wọ́n dè mọ́lẹ̀ o.
Ọlọ́run bàbá
Iṣẹ́ tọmọbìnrin yìí wá lọlé àáfàá rèé.
bí èlò
Pé kò ń di ọkọ òun mọ́lẹ̀, kọ́kọ́ mọ́ wo bòmíràn.
wí bẹ́ẹ̀ o.
Àáfàá bá dé mọ́lẹ̀.
Ọlọ́run Babalọ́lá ní wí fún ọ.
Gbọ́mọ gbọ́rọ̀ dé gan-an. Àní ó délé, kò rí léwọ̀ mọ́ o.
Pé ayé rẹ̀ á ládùn.
Ilẹ̀kùn lé ti tì mọ́. Ilé rẹ̀ ti di ilé onílé. Ọ̀dẹ rẹ̀ ti di tẹ́lẹ̀ òmíràn.
Are you saying amen?
Ọmọ rẹ̀ ti dọmọ ọlọ́mọ.
Amen.
Ọmọ tó fi kalẹ̀ gan ò dáa mọ̀mọ́.
Bàbá gbàdúrà fún èèyàn tí ò bá sàmì.
Ọmọ ọdún 2 tó fi kalẹ̀ ẹ̀lẹ̀ kò dáa mọ̀mọ́. Ìyàwó tọkọ padà fẹ́ ní tọ́jú ọmọ.
Tó bá lọ gbèsè pè kò ní sọ̀rọ̀.
Ó lọ wọn dámọ̀. Ó ní, "I'm your mother. Don't you know me?"
Ìjọ rẹ̀ dàbí orí o.
Ṣẹ́gun, ẹ káàbọ̀ sórí ètò. God bless you.
Everybody dance for Jesus.
Ọmọ ò dá lóhùn. Ọmọ lọ báyàwó bàbá rẹ̀. Ó ní, "This is my mommy. I don't know you."
Name of Jesus.
Kó bá àbí ò bọ́? Ó ti bọ̀.
In the name of Jesus.
Ẹ̀yin ti fọ́ kalẹ̀ ẹ̀lẹ̀. Ẹ̀yin ò ṣeé kó mọ́. A ní ẹ ṣe mẹ̀dọ̀.
Bí bá ti ṣe wàá rán gbé gbà.
User 1446. Ẹ káàbọ̀ sórí ètò. Ó bọ́ lọ́wọ́ obìnrin yẹn o. Kò rí ilé ọkọ lọ mọ́. Ó wá dọjọ́ kejì. Ó padà wá pẹ̀lú àdá.
Rehoboth.
Ó lóun fẹ́ bẹ́ àáfàá lórí. Ó nítorí pé àáfàá ti ba ayé òun jẹ́. Ó nítorí pé àáfàá ti pa òun lápasáyé.
Gba físà rẹ.
Ó nítorí pé àáfàá ti dọ̀nà ń rú. Ó lóun rí léwọ̀ mọ́ o.
Worldwide.
Ó láfi tóun bá fojú kan àáfàá.
Worldwide.
Wọ́n gbé àáfàá pamọ́ mọ̀ ni.
Olúwa ló sọ bẹ́ẹ̀ o.
Ó da ilé kéwú rú. Àwọn ọmọ ilé kéwú fọ́nká. Ẹ̀yin àáfàá.
Ẹni bá lóun máa dá dúró, ó pa.
Àjò náà wá ṣe lọ́dọ̀ yín. Torí pé ẹrí súrà rẹ̀ pó dáa. Ẹ̀rí pọ́jà ní pé tẹ bá mú un mọ́lẹ̀.
In the name of
Ẹ̀rí pé iṣẹ́ ó mọ̀ jẹ́ wàràwàrà.
Jesus.
Ẹ̀ mọ́mọ́ ọlọ́mọ mọ́lẹ̀. Ẹ̀yin náà mọ̀ bímọ ti yín.
Mi ò gbóhùn yín lẹ́.
Ẹ̀yin náà mọ̀ bímọ ti yín.
Mi ò gbóhùn yín lẹ́.
Mọ́lẹ̀ wọ́n ti dọpọlọ rẹ̀ rú, wọ́n ti dorí ẹ̀ kodò.
Ayọ̀ ní tiwa.
Ìrònú rẹ̀ ò ní dàbí ti ènìyàn gidi mọ́. Ẹ̀yin àfáà, ẹ dákun.
Èyí tó kù fọ́dún yìí.
Ìjẹ́ ìjọ mo parí ti wòlíì tó di ọmọge mọ́lẹ̀.
Parí ayọ̀ ni.
Ọmọge yẹn bímọ méjì fún kójú rẹ̀ tó dá. Òní tàfáà ni mo mú gbọ́ o.
Tó bá lọ síwájú
Gbogbo alágbára, ẹ ṣe mẹ̀dọ̀.
ayọ̀ ni.
Àní ẹ ṣe pẹ̀lẹ́. Bónúmọ bọ́rọ̀ náà dé ná.
Tó bá dà ìwẹ̀yìn
Ọmọbìnrin yìí jókòó ní àfi kí àáfàá dé kó wá bá o.
wò ayọ̀ ni.
Fún ọjọ́ méjì mẹ́ta, ó ń dààmú àdúgbò àfọ̀òtọ́ ẹlẹ́rọ ẹni tó ń wálé wá sùn. Wọ́n wá bẹ̀ẹ́, wọ́n tù ú.
Ìyẹn lọ lè sọ̀rọ̀ sókè.
Wọ́n ní kó forí jì àfáà. Ọmọbìnrin láfàá ti ba tòun jẹ́, àfikún òun náà ba tàfáà jẹ́.
Tó wà ní kankan
Ṣùgbọ́n wọ́n tù ú, wọ́n ṣe wàásù fún un.
lóhùn yẹn sọ̀rọ̀.
Ó mú àdá, ó lọ bá ọ̀rẹ́ rẹ̀ tó mú wá. Ṣàmì pé mo sọ níbẹ̀rẹ̀ pé àdúgbò yẹn náà lọ̀rẹ́ rẹ̀ ń gbé.
The name of
Ó sá ọ̀rẹ́, ọ̀rẹ́ ò mọ̀.
Jesus.
Àdá yẹn bọ̀ rẹ́ díẹ̀ kọ́ rẹ̀ tó ráyè sá lọ. Ó nítorí pé ìkà lọ̀rẹ́ òun, nígbà tí ọ̀rẹ́ òun ti rí i pé òun ti da ya àfáà lójijì, ó yẹ kí ọ̀rẹ́ òun lè ta àwọn ẹbí òun lólobó.
Amen. Amen.
Ó ní ọ̀rẹ́ dákẹ́, ó ní ọ̀rẹ́ ò lè sọ̀rọ̀. Gbogbo ọ̀rẹ́ kọ́ lọ̀rẹ́. Ẹni tó fi ṣọ̀rẹ́, tó fi ṣe alábàárò rẹ. Ọpẹ́yẹmí Adésínà, ẹ káàbọ̀ sórí ètò. Alhaja Moshurat, you're welcome. Ẹni ó fi ṣe kòríkòsùn rẹ tó yẹ pé tí o bá sọ pínrín, ọ ti sọ fún, tó o bá tọ̀ para wá ti sọ fún. Ẹni tí wọ́n fẹ́ yẹn, tí wọ́n ń wáre fún, ẹni tí wọ́n ń wá kó gòkè yẹn, ẹni tí wọ́n ń wá kó di ńlá yẹn, ṣó rò pé bó ṣe ń wá fún lòun náà ń wá fún ọ ni? Ìwọ wo ọ̀rẹ́ tó múyàn lọ sílé aláàjò tó sì rí pé nǹkan ti padà, ṣé kò yẹ kó wọ́nà àti mú ọ̀rẹ́ rẹ̀ kúrò níbẹ̀? Kò wọ́nà àti mú ọ̀rẹ́ rẹ̀ kúrò níbẹ̀. Kò sọ fáwọn bí ọ̀rẹ́ pé ọmọ yín mà ti kó sọ́wọ́. Òun náà dákẹ́, ó ń wò. Inú rẹ̀ dùn sí bọ́ ọ̀rẹ́ ṣe daya àfà. Nígbà ṣe pé òun gan fúnra rẹ̀ ò tí ì di ọlọ́kọ, nígbà ṣe pé àmúbọ́ lòun fúnra rẹ̀ ń mú. Ẹ dákun, ẹni tí ń má mú bọ́ tó ń fọ̀rọ̀ rẹ̀ lọ, ìwọ tó ti rí lẹ́jọ́ kó tó yẹ kó fi rẹ̀ lọ́kàn balẹ̀ lẹ̀, àní wò ó kó tó ṣe é. Wọ ọ̀rẹ́ fọ̀rọ̀ lọ. Gbogbo ọ̀rẹ́ kọ́ lọ̀rẹ́ o. Mo rò pé rí nǹkan gbọ́ kọ́gbọ́n nínú ètò yìí lónìí. Nígbà tó tó bí ọjọ́ 3, ọ̀rẹ́ náà ò lè gbélé mọ́, àfáà náà ò lè gbélé mọ́, tí wọ́n ṣe wáàsí fún un, tójú ẹ̀ wálẹ̀ dáradára. Bó ṣe gbé ọmọ tó bí fàáfàá nìyẹn. Ó kọrí òkò padà wá mọ́. Ṣùgbọ́n ohun tó ti bàjẹ́ mọ̀ ti bàjẹ́. Ohun tó ti bàjẹ́ ò látúnṣe mọ́. Torí dòní ọkọ yẹn kọ̀, kò gbà mọ́. Ohun tí ọkọ tẹnu mọ́ ni wípé tó bá tẹ̀sẹ̀ pé àáfàá gbé nǹkan kan fún un, tó bá lò ó fóun, tóun bá kú ńkọ́? Ó ní kí ló fẹ́ tóun ò fún un? Ó lóun ṣí ṣọ́ọ̀bù fún òun dá lókòòwò. Ó lóun gbóbìnrin wá ká mọ́lé. Ó ní kíní bá káàkiri. Ó sọ fún un pé tójú rẹ̀ wá náà lójú rẹ̀ rì. Òfò ọ̀nà méjì. Àtẹ̀mí àtẹ̀yìn àwọn ní ṣòfò. Lágbára Olódùmarè, mo ní àtẹ̀mí àtẹ̀yìn a ò ní ṣòfò. Òfò ò ní ṣe wá, a ò ní ṣòfò. Ọ̀fọ̀ ò ní ṣe wá, a ò ní ṣọ̀fọ̀. Òfò ò ní jẹ́ tiwa. Láṣẹ Olódùmarè. Àní ká ṣe pẹ̀lẹ́, ká ṣe mẹ̀dọ̀. Ẹ̀ má jẹ́ á gbónára púpọ̀ jù. Torí wípé ohun tọ́lọ́run á ṣe ní ó ṣe o. Ẹ má jẹ́ á sáré tí ò yẹ ká sà. Torí kó má bàa ṣe wá léṣe. Ẹ má jẹ́ á dijú sáré. Ká má bàa kábàámọ̀. Ká má bàa fẹsẹ̀ gbá òkúta tí ó kan wa lẹ́sẹ̀. Ká má bàa fẹsẹ̀ gbá òkúta tí ó kan wa lẹ́sẹ̀. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yìí. Gbogbo rokàrokà tí ẹ bá mi ṣe tẹ òjò ńlá mi, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin ẹ bá mi sí ẹ̀gúnsí tẹ́jọ́ kẹ̀gúnsí yẹn rí dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ò jẹ́ magí já, bẹ́ẹ̀ ni ẹ ò jẹ́ kíyọ̀ ọjà. Muchenwa, thanks for joining the program. God bless you. Tàwọn ọmọ fèyí ṣe lọ. Kábíyèsí Olódùmarè, ọba ńlá onímájẹ̀mú òdodo. Ó bá mi bẹ̀rẹ̀, ó sì tún bá mi parí. Ìwọ ló gbọ́nà mi fọ̀hún lónìí. Ọgbọ́n mi kọ́, ipá mi kọ́, agbára mi kọ́. Òye mi kọ́, bẹ́ẹ̀ ni ìmọ̀ mi kọ́. Ìwọ ló bá mi ṣe o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olódùmarè, ọba àná, ọba òní, ọba títí láéláé. Mo dúpẹ́ torí pé ò jẹ́ kí n fẹsẹ̀ sílẹ̀ fẹ́nu kọ̀. Kábíyèsí, o ṣé o. Gbogbo ẹ̀yin tí ẹ dúró tì mí láti bẹ̀rẹ̀ dópin, mo dúpẹ́. Ibi ẹ ti ń mówó tẹ fi ń ra dátà kò ní tán níbẹ̀.
Bí ẹ ti ṣe fẹ́ mi, ẹ̀mí mọ́ yóò fẹ́ yín jù bẹ́ẹ̀ lọ o. Ẹ ó pẹ́ nìkan, ẹgbẹgbẹ̀rún ó dá yín lò láṣẹ Ẹlẹ́dùmarè.
Angels are singing.
Tọ́ òpin ètò náà ní. A tún máa pàdé lórí ètò yìí níjọ́ 8 lágbára Ẹlẹ́dùmarè.
Ẹ bá mi fún ọ.
His Grace Fcba Ọmọlá ló kọ tèmi. Ṣùgbọ́n ní òwúrọ̀ òwúrọ̀ lójoojúmọ́, aago 10 kọjá 20 ìṣẹ́jú la máa ń ṣètò lórí ìkànnì yìí. Grace, you're welcome. Ìrì òwúrọ̀ náà ní ètò tá a máa ń ṣe ní aago 10 kọjá 20 ìṣẹ́jú títí di 10:50 la máa ń ṣe, just 30 minutes program ni. Bí ta ti máa ń kàn mí ìtayé wa lé Ọlọ́run lọ́wọ́ pé kó tọ́ wa sọ́nà.
Angels are
A máa ń gbọ́rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni a máa ń gbàdúrà lórí ètò yẹn ni.
praising.
Ní every Tuesday, tí yẹ kọ́kọ́ ti máa ṣe sí ìyàwó bó ti yẹ kí ìyàwó ṣe máa ṣe sí ọkọ.
You are worthy, Lord.
Bí ta ti máa ń wá jinlẹ̀ àwọn nǹkan kan tó ń fa broken home, àwọn nǹkan kan tá a ṣàkíyèsí tó ń fa kígbéyàwó túká.
You are worthy, Lord.
Lórí ètò yìí la ti máa ń sọ yẹn. Ìyẹn lọ́jọ́ Tuesday ní 3 p.m. Nigeria time. Yóò dára fún èmi àti yín o. Ẹ máa fèyí ṣèlọ, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa mì sọ́tún, ẹ máa mì sósì, ẹ máa fẹ̀mí ìmoore hàn níwájú Olúwa. Àti èmi àti yín, a ó rẹ́yìn ọdún yìí. Ọdún yìí ò ní rẹ́yìn wa. Àánú Olódùmarè kò ní fi wá sílẹ̀. Májẹ̀mú Ọlọ́run ó ṣe, mú Ọlọ́run ó ṣe.